Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àrólé Oòduà.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ẹtí náà bá dùn lẹ́ni ọmọ àlè ni.
Ọlọ́run.
Kábíyèsí. Bàbá ní table tennis yìí, àwọn máa play fún Loyola, ṣùgbọ́n ti tó 6 years táwọn tiẹ̀ ti fọwọ́ kàn, ṣùgbọ́n torí Children's Day ètò lòdì ṣe, inú àwọn dùn láti play. Ẹ jẹ́ sọ pé kábíyèsí o.
Kábíyèsí o.
Olórí náà wọ́n play. Olórí ẹ̀ẹ́dẹ́ iná dìde. Ẹgbẹ́ lọ́nà olórí fẹ́ kọjá. Olórí ló play fún Ondo State. Kábíyèsí play fún Loyola. Serious.
Orí adé.
Olórí.
Àrólé Oòduà.
Over to you.
And it just so, ladies and gentlemen, you will agree. You agree with us that Àrólé Oòduà His Imperial Majesty, the Ooni of Ife, is very accommodating. Àrólé Oòduà.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ẹtí náà bá dùn lẹ́ni ọmọ àlè ni.
Ọlọ́run.
Kábíyèsí. Bàbá ní table tennis yìí, àwọn máa play fún Loyola, ṣùgbọ́n ti tó 6 years táwọn tiẹ̀ ti fọwọ́ kàn, ṣùgbọ́n torí Children's Day ètò lòdì ṣe, inú àwọn dùn láti play. Ẹ jẹ́ sọ pé kábíyèsí o.
Kábíyèsí o.
Olórí náà wọ́n play. Olórí ẹ̀ẹ́dẹ́ iná dìde. Ẹgbẹ́ lọ́nà olórí fẹ́ kọjá. Olórí ló play fún Ondo State. Kábíyèsí play fún Loyola. Serious.
Orí adé.
Olórí.
Àrólé Oòduà.
Over to you.
And it just so, ladies and gentlemen, you will agree. You agree with us that Àrólé Oòduà His Imperial Majesty, the Ooni of Ife, is very accommodating. Àrólé Oòduà.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ẹtí náà bá dùn lẹ́ni ọmọ àlè ni.
Ọlọ́run.
Kábíyèsí. Bàbá ní table tennis yìí, àwọn máa play fún Loyola, ṣùgbọ́n ti tó 6 years táwọn tiẹ̀ ti fọwọ́ kàn, ṣùgbọ́n torí Children's Day ètò lòdì ṣe, inú àwọn dùn láti play. Ẹ jẹ́ sọ pé kábíyèsí o.
Kábíyèsí o.
Olórí náà wọ́n play. Olórí ẹ̀ẹ́dẹ́ iná dìde. Ẹgbẹ́ lọ́nà olórí fẹ́ kọjá. Olórí ló play fún Ondo State. Kábíyèsí play fún Loyola. Serious.
Orí adé.
Olórí.
Àrólé Oòduà.
Over to you.
And it just so, ladies and gentlemen, you will agree. You agree with us that Àrólé Oòduà His Imperial Majesty, the Ooni of Ife, is very accommodating.
Inú ò bá dùn lẹ́ni ọmọ àlè ni.
Ọlọ́run.
Kábíyèsí. Bàbá ní table tennis yìí, àwọn máa play fún Loyola, ṣùgbọ́n ti tó 6 years táwọn tiẹ̀ ti fọwọ́ kàn, ṣùgbọ́n torí Children's Day ètò lòdì ṣe, inú àwọn dùn láti play. Ẹjẹ́ sọ pé kábíyèsí o.
Kábíyèsí o.
Olórí náà wọ́n play. Olórí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ní ẹ̀dùnde. Ẹ̀kọ́ lọ́nà, olórí fẹ́ kọjá. Olórí ló play fún Ondo State. Kábíyèsí play fún Loyola. Serious.
Orí adé.
Olórí.
Àrólé Oòduà.
Over to you.
And it just so, ladies and gentlemen, you will agree. You agree with us that Arole Odua is Imperial Majesty, the Ooni of Ife, is very accommodating. Àrólé Oòduà.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ẹtí náà ò bá dùn lẹ́ni ọmọ àlè ni.
Ọlọ́run.
Kábíyèsí. Bàbá ní table tennis yìí, àwọn máa play fún Loyola, ṣùgbọ́n ti tó 6 years táwọn tiẹ̀ ti fọwọ́ kàn, ṣùgbọ́n torí Children's Day ètò lòdì ṣe, inú àwọn dùn láti play. Ẹjẹ́ sọ pé kábíyèsí o.
Kábíyèsí o.
Olórí náà wọ́n play. Olórí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ní ẹ̀dùnde. Ẹ̀kọ́ lọ́nà, olórí fẹ́ kọjá. Olórí ló play fún Ondo State. Kábíyèsí play fún Loyola. Serious.
Orí adé.
Olórí.
Àrólé Oòduà.
Over to you.
And it just so, ladies and gentlemen, you will agree. You agree with us that Arole Odua is Imperial Majesty, the Ooni of Ife, is very accommodating. Àrólé Oòduà.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Ẹtí náà ò bá dùn lẹ́ni ọmọ àlè ni.
Ọlọ́run.
Kábíyèsí. Bàbá ní table tennis yìí, àwọn máa play fún Loyola, ṣùgbọ́n ti tó 6 years táwọn tiẹ̀ ti fọwọ́ kàn, ṣùgbọ́n torí Children's Day ètò lòdì ṣe, inú àwọn dùn láti play. Ẹjẹ́ sọ pé kábíyèsí o.
Kábíyèsí o.
Olórí náà wọ́n play. Olórí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ní ẹ̀dùnde. Ẹ̀kọ́ lọ́nà, olórí fẹ́ kọjá. Olórí ló play fún Ondo State. Kábíyèsí play fún Loyola. Serious.
Orí adé.
Olórí.
Àrólé Oòduà.
Over to you.
And it just so, ladies and gentlemen, you will agree. You agree with us that Arole Odua is Imperial Majesty, the Ooni of Ife, is very accommodating.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.